Ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún wa tí wọ́n jẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí. Torí òjò láàrin tí ń bọ̀, a ṣe ní kánmọ́kánmọ́, ṣókí ṣókí ṣókí. Àkọ́kọ́ nínú tá a ṣàlàyé ní pé ní àwọn èèyàn wà nú ìyà àìní, àìní ń tájẹ́ pọ̀ lónìí Nàìjíríà. Àwọn èèyàn pọ̀, pàápàá jùlọ níbi tí ò ti lè dáko, wọn ò lè sí nǹkan ẹ̀sìn torí igbómi tí omi ò tó tá wà nínú rẹ̀, kò sí àlàáfíà náwọn kan lò ní àwọn kan ò lè dáko. Torí náà nǹkan òsì òsì ń jẹ àwọn èèyàn yà. Ẹjá gbìyànjú ká ṣe nǹkan méje yìí, ó jù bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́, ká páyà Ọlọ́run Ọba tí mọ́ ń sóògùn òsì. Ẹlẹ́ẹ̀kejì, ká máa yọ zàká owó wa tí mọ́ ń sóògùn òsì. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn olówó wa kí wọ́n máa fọ́wọ́ èèyàn, kí wọ́n máa fọ́wọ́n tó ní. Ẹlẹ́ẹ̀kẹrin, kárí pé ní àwa fúnra ara wa à ń ṣègbìyànjú láti wá ń tájẹ. Ẹ̀ẹ́dùn ọ̀dọ́ tó lágbára, ọmọ ọdún 25 tàbọ́gbọ̀n, òun náà tún tọrọ káàkiri. Kí láǹfààní agbára tó ní tó lè wá ń tọ́ jẹ tó fún olómi tó fún àti tẹ́jì darúgbó? Mùsùlùmí tọrọ, láìsàlùná ìlhàfà, wọ́n kì í tọrọ lọ́wọ́ wọn adámọ̀, ọ̀dọ̀ Ọlọ́run tí máa ń tọrọ. Awádẹ ń tẹ́ fi á ṣe ẹ̀yẹ́ tá ń tọrọ káàkiri. Nínú tí ó ṣògùn àìní, ìjọba fún ara wọn kí wọ́n máa fáwọn èèyàn ní tọ́lọ̀ fún wọn ní dúkìá, kí wọ́n máa kó sápò wọn nìkan. Àwọn olórí kí wọ́n máa ṣe jàǹbá, kí wọ́n máa ṣàbòsí, máa kówó kalẹ̀ káwọn èèyàn fi jẹun àwọn tí wọ́n wà núyà. A dúpẹ́ fún ìjọba tiwantiwa tí wọ́n fún gbogbo àwọn ẹ̀ka kọ̀ọ̀kan wa ní bílíọ̀nù márùn márùn. Àwọn olómìnú wọn tún kó òfin kún kí wọ́n bá fún ọ̀tún òní. Eléyìí ló dáa, ìbẹ̀rẹ̀ tó dáa ni ẹ fi kún. Ẹni tí ń bá ń fún ọ̀tún òní, Ọlọ́run fàlùbáríkà sí ètò wọn, Ọlọ́run fàlùbáríkà síjọba wọn, torí gbogbo àwọn tó ní tí ń jẹ wọ́n mọ̀ sàdúà. Ẹlẹ́ẹ̀kẹfà, ká kún fún ìtọrọ àforíjì ní gbogbo àárọ̀ àràárọ̀. Ó kéré ká tọrọ àforíjì lẹ́ẹ̀mẹ́ 100. Astagfirullah wa atubu ilayk, astagfirullah wa atubu ilayk, lẹ́ẹ̀mẹ́ 100, ó kéré pọ̀. Ẹlẹ́ẹ̀keje, ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúà. Òjíṣẹ́ ńlá Muhammad ó kọ́ wa ní àdúà tá a máa ṣe kó bá a sóògùn òsì tí ń tàwọn ẹnìkọ̀ọ̀kan nínú wa tàbí ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Allahumma inni as'aluka ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala. Àwọn gbólóhùn tó kéré yìí, ẹ̀kan láàárọ̀, tí máa ń sóògùn òsì. Lẹ́yìn náà má sọ pé ní mo fẹ́ dán o, rárá o. Ọ̀ ṣàdúà, ọ sì ń gbà tọkàntọkàn yí pé ní Ọlọ́run bó gbàdúrà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàdúrà tí wọ́n máa sọ pé ní ẹjẹ́ àgbà wò, ọ̀ ń ṣera rẹ̀. Ọlọ́run ọba òun náà ní abẹ kó mọ́sá ilé ó sì yí jìnà jìnà sí a, kó wá fọkàn wa balẹ̀. We give thanks to Almighty Allah